Tí màá mọ bó bá ṣe jẹ́.
Lórí májèlé tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ fi sínú oúnjẹ Ààrẹ Tinubu, èyí ni bọ́rọ̀ náà ṣe jẹ́. Ọ̀nànúgà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ti ní irọ́ ńlá tó jìnnà sí òótọ́ ni pé àwọn òṣìṣẹ́ tí wọ́n ń dáná oúnjẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ẹ́ fún un ní májèlé jẹ. Báyọ̀ Ọ̀nànúgà, tí í ṣe olùdámọ̀ràn ààrẹ lórí ìròyìn, ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Ó sọ òkodoro ọ̀rọ̀ lórí fọ́nrán kan tó ń lọ kiri níbi tí wọ́n ti ṣàfihàn àwọn nǹkan tó ń lọ nílé ìjọba, pẹ̀lú àlàyé pé inú ewu ni ẹ̀mí ààrẹ wà nítorí ẹni tó ń mójútó oúnjẹ ààrẹ ni wọ́n gbéṣẹ́ bí wọ́n ṣe máa gbẹ̀mí rẹ̀ fún. Ẹni tó sọ̀rọ̀ lábẹ́ fídíò yìí ní, "Lónìí, a ṣàgbéyẹ̀wò àbájáde èsì àyẹ̀wò bí wọ́n ṣe mú ẹni tó ń dáná oúnjẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bó ṣe fẹ́ẹ́ fún un ní májèlé jẹ. Ọ̀rọ̀ yìí ti mú kí àwọn ikọ̀ agbófinró kan mú ètò ààbò le daindain sí i láyìíká ilé ìjọba." Gẹ́gẹ́ bí ohun táwọn iléeṣẹ́ ètò ààbò sọ, lẹ́yìn tí wọ́n rẹ́ni ta wọ́n lólobó pé wọ́n fura sí bí wọ́n ṣe ń dáná oúnjẹ ààrẹ níbì kan tó farasin ní ọwọ́ tẹ àfúrásì ọ̀hún. Aláròye tuntun gbọ́ pé lójú-ẹsẹ̀ táwọn aláṣẹ gbọ́rọ̀ yìí tí wọ́n sì mọ̀ pé ó léwu fún ẹ̀mí àti ààbò ààrẹ ni wọ́n sáré gbé ìgbésẹ̀ lórí rẹ̀, èyí tó ṣe atọ́nà bí wọ́n ṣe ṣe ìwádìí tó jinlẹ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ààbò tí iṣẹ́ wọn jẹ mọ́ kí wọ́n máa dáàbò bo àwọn tó wà nípò adarí orílẹ̀-èdè yìí. Wọ́n ròyìn pé pẹ̀lú sùúrù, ìfarabalẹ̀ àti lọ́nà tí kò pariwo ni wọ́n gbà fi ṣiṣẹ́ náà bíi iṣẹ́. Wọ́n pa gbogbo ewu tó lè tìdí ọ̀rọ̀ yìí yọ mọ́lẹ̀ láti má ṣe dá họ́wùhọ́wù sílẹ̀ láàrin ìlú. Àfúrásì yìí tí wọ́n ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìdáná tó ń pèsè oúnjẹ fún iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti mú lọ sí àkàtà àwọn agbófinró fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò gẹ́gẹ́ báwọn olùṣèwádìí ṣe yẹ gbogbo ẹ̀rí tí wọ́n kó síwájú wọn wò. Iléeṣẹ́ ètò ààbò ti rọ aráàlú láti má ṣe kó ọkàn sókè nítorí ìwádìí ṣì ń lọ, bẹ́ẹ̀ ni kì í ṣe pé ẹ̀sùn tí wọ́n fi kan ẹni yìí túmọ̀ sí pé ó jẹ̀bi títí wọn yóò fi parí gbogbo ìwádìí tó yẹ. Èyí ló mú kí Ọ̀nànúgà pariwo pé àwọn aráabí tí wọ́n kúndùn kí wọ́n máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ wọn nìyẹn. Ó ní wọn kò fi páńpẹ́ ọba gbé òṣìṣẹ́ ilé ìdáná kankan, kò sí òṣìṣẹ́ ilé ìdáná Aso Rock kankan tó gbìdánwò láti fún Ààrẹ Tinubu ní májèlé jẹ. Ẹ jọ̀ọ́, ẹ kọ etí ikún sí ìròyìn irọ́ tí wọ́n ń gbé kiri nínú fídíò yìí. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ ti ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ àwọn tó fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ ààrẹ ṣe bẹ̀rẹ̀ níparí oṣù kẹsàn-án ọdún tó kọjá lọ náà nìyí, níbi tí wọ́n ti sáré kọ́kọ́ gbé àtẹ̀jáde síta pé irọ́ ni ìròyìn tó ń lọ kiri pé àwọn ológun fẹ́ẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ ààrẹ, ni wọ́n ṣe fagi lé àyájọ́ ọjọ́ ọdún òmìnira ilé wa lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 2025 tó kọjá yìí.